Ẹ káàbọ̀ sí orí ètò GCK ojoojúmọ́ tòní. Nípasẹ̀ àwọn ègé ìtàn wọ̀nyí, ó lè dàgbà ní ti ẹ̀mí kí o sì gbé ìgbé ayé tí ó dàbí Jésù. Ọ̀mọ̀wé WF Kúmúyì ṣàwárí ète Ọlọ́run fún ayé wọn nígbà tí wọ́n jẹ́ ọ̀dọ́. Látìgbà náà ni wọ́n ti ń tẹ̀lé Kristi, tí wọ́n sì ń kọ́ àwọn ènìyàn ní òtítọ́ àti òkodoro ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́ ká tẹ́tí sílẹ̀ kí a sì yí padà sí Ọlọ́run.
Nínú Hébérù orí 7 láti ẹsẹ̀ 25, Hébérù orí 7 ẹsẹ̀ 25, nítorí náà ó sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀, nítorí tí ó ń bẹ láàyè títí láé láti máa bẹ̀bẹ̀ fún wọn. Bí o ṣe tọ̀ Kristi wá, eléyìí ni ìbẹ̀rẹ̀. Ó fẹ́ rí ètò Ọlọ́run fún ayé rẹ. Òun sì wà ní ọwọ́ ọ̀tún Bàbá. Ó ń ṣìpẹ̀ fún, ó ń gbàdúrà fún ẹ. Wàá di ẹni tí Bàbá ń fẹ́ kí o jẹ́ ní orúkọ Jésù. Òun ni alárinà, òun ni Mẹ̀sáyà wa, Mẹ̀sáyà wa. Ẹ wo Jòhánù orí 1 ẹsẹ̀ 41. Òun kọ́kọ́ rí arákùnrin rẹ̀ Símónì, ó sì wí fún un pé àwa ti rí Mẹ̀sáyà, ìtumọ̀ èyí tí ń jẹ́ Kristi. Ní ẹsẹ̀ 42, ó sì mú wá sọ́dọ̀ Jésù. Bí ìpéjọpọ̀ yìí, àpéjọ yìí, bó ṣe mú ọ wá sọ́dọ̀ Jésù, tó mú ọ kó o súnmọ́dọ̀ Jésù, tó jẹ́ kó o súnmọ́ Jésù tímọ́tímọ́, nígbà náà ó wá súnmọ́, ipa rẹ̀ kò ní jẹ́ ìfisòfò nínú ayé rẹ̀. Jésù sì wò ó, ó wípé ìwọ ni Símíọ́nì ọmọ Jónà, Kéfà ni a ó máa pè ọ́. Ó ń sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ̀ báyìí. Ó ń sọ nípa ọjọ́ iwájú báyìí. Ọjọ́ iwájú rẹ kò ní dàbí àtẹ̀yìnwá rẹ o. Ìwọ a ó máa pè ọ́ ní Kéfà ni a ó máa pè ọ́, ìtumọ̀ èyí tí ń jẹ́ òkúta. Ò ní dàbí erùpẹ̀ lásán tẹ́nikẹ́ni lè gbá síbikíbi tó bá wù. Wàá dàbí àpáta, wàá dúró gbọ̀ngbọ̀n, wàá dúró ṣinṣin, wàá dẹ̀ sọ àṣeyọrí. Àmín. Olúwa ti ṣe. Òye eléyìí kò yé Pétérò, ṣùgbọ́n tẹ̀lé. Pétérò kò lè fojú yàwòrán rẹ̀, ṣùgbọ́n tẹ̀lé. Pétérò kò lè rí gíga àti gbígbòòrò, ṣùgbọ́n tẹ̀lé. Nígbò ṣe òun fúnra rẹ̀, ó wá di àpáta náà. Ó gbé ó la àwọn àkókò díẹ̀, ṣùgbọ́n débẹ̀. Èmi yóò débẹ̀. Ní ọjọ́ Pentikọ́sì, ó sì wàásù, ẹgbẹ̀ẹ́dógún èèyàn sì di ẹni ìgbàlà. Èmi yóò dà bẹ́ẹ̀. Àwa sọ fún wa wípé lẹ́nu tẹ́ḿpìlì dáadáa ni ó sọ pé wúrà àti fàdákà èmi kò ní, ṣùgbọ́n tí mo ní lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dédé kí o máa rìn. Pétérò rí ìyẹn tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ibi tó ga tó lè rí, ibi ńlá tó ò tí ì lè rí, àti ògo tí o kò tí ì rí, ṣùgbọ́n ó tó Olúwa wá, wàá rí láìpẹ́. Ìṣe orí 5 ẹsẹ̀ 30, Ọlọ́run bàbá wa tó jí Jésù Kristi dìde nínú òkú tí ẹ̀yin gbé kọ́ sórí igi. Ẹsẹ̀ 31, òun ni Ọlọ́run ti fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbé ga láti jẹ́ ọmọ aládé àti olùgbàlà. Ọmọ aládé àti olùgbàlà, Olúwa àti olùgbàlà, ọmọ aládé àti olùgbàlà, láti fi ìrònúpìwàdà fún Ísírẹ́lì àti ìdáríjì ẹ̀ṣẹ̀.
William Henry Houghton jẹ́ ọkùnrin eléte. Ó gbé ìgbé ayé ìjọ̀wọ́ ara ẹni. Eléyìí la ọ̀nà fún ìgbàlà ọkàn rẹ̀. Olúborí rẹ̀ wá ni pé ó di ààrẹ ìkẹrin ilé ẹ̀kọ́ Bíbélì ti Moody ní 1931. Ó jẹ́ ẹni ìgbàgbọ́.
Ó sì darí ọ̀pọ̀lọpọ̀ ọkàn láti mọ Kristi. Ó mọ ọ̀nà tí a fi ń kọ́ni lẹ́kọ̀ọ́ tó yè kooro. Nígbà tirẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ, ó fi ìmọ̀ sáyẹ́ǹsì àti ẹ̀rọ rédíò tan ìhìnrere Kristi káàkiri àgbáyé. Bí a ṣe ń wo ayé wa bákan náà, a lè má tíì mọ ipa tí à ń kó nínú ayé ẹlòmíràn tàbí nínú ìran wa tí a bá gbé ní ìlànà ète Ọlọ́run fún wa. Ipa rere tí Houghton kó ní iléèwé náà wà títí di òní yìí. Gbọ̀ngàn ńlá kan wà tí a tiẹ̀ fi pe orúkọ rẹ̀ títí di òní yìí. Orúkọ Ọlọ́run di àyìn lógo, ọ̀pọ̀lọpọ̀ di alábùkún fún. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Olùṣọ́-àgùntàn Kúmúyì bí a ṣe ń gbọ́ bí ayé wa ṣe lè ní ìtumọ̀ àti ète.
Ohun tí ó ti ṣe fún àwọn ẹlòmíràn gẹ́gẹ́ bí àlùfáà yóò jẹ́ àlùfáà nínú ayé rẹ, ọmọ aládé nínú ayé rẹ, agbaninímọ̀ràn nínú ayé rẹ, ọlákòóso ayé rẹ, yóò mú ọ lọ sí ibi gbogbo lórúkọ Jésù. Lẹ́tà àkọ́kọ́ òun ni alágbàwé fún agbẹjọ́rò tó ń dáàbò bò ẹ́ níbi ibi tí wọ́n ti ṣe ẹjọ́, níbi tí o ti lè ní agbẹjọ́rò tí ènìyàn ẹlẹ́ran ara, agbẹjọ́rò tó lè dáàbò bò ẹ́, tó lè dáàbò bo irú ẹni tó jẹ́, tó lè gbèjà rẹ, tó lè dáàbò bo dúkìá rẹ, tó lè dáàbò bo iṣẹ́ rẹ, tó lè dáàbò bo ibi gíga tó fẹ́ kó o dé. O ní Kristi gẹ́gẹ́ bí alágbàwé. Ó sọ fún wa nínú Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 1, ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kí ẹ má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá sì dẹ́ṣẹ̀, àwa ní alágbàwé lọ́dọ̀ Bàbá. Ẹ mọ̀, àwọn èèyàn kan wà, wọ́n jẹ́ Kírísítẹ́nì, wọ́n ti dàtúnbé. Nígbà tí wọ́n wá di àtúnbé, wọ́n ní ayọ̀. Ó dàbí ẹni pé wọ́n ń fò lóforofó. Ó dàbí ẹni wípé nǹkan kan wà lẹ́sẹ̀ wọn tó ń gbé wọn sáré tètè. Wọ́n sọ wípé àwọn ò tí ì rí ayọ̀ kankan tó dàbí eléyìí rí. Wọ́n jẹ́ aṣẹ́gun. Bí wọ́n ṣe wá ń lọ, bí wọ́n ṣe ń tẹ̀síwájú, bí wọ́n ṣe ń tẹ̀síwájú, ayọ̀ yẹn ó wá ń lọ ọlẹ̀. Ó wá dàbí ẹni wípé wọ́n dẹni tó dorí kodò. Ó dàbí ẹni wípé wọn ò lókun mọ́. Wọ́n rò pé kí ni mo ti ṣe, wọ́n wo ti bí wọ́n wo tọ̀hún. Ó wá dàbí ẹni wípé aláfisùn àwọn ará ó ti wá fẹ́ mọ fi wọ́n sùn. Wọ́n wá dé kókó ibi tí wọ́n dorí kodò. Òye òye wọn wípé wọ́n ní alágbàwé, ẹni tí yóò pa olùfisùn wọn lẹ́nu mọ́. Olúwa fẹ́ rán ọ létí lónìí wípé a ní alágbàwé pẹ̀lú bàbá, a ní agbẹjọ́rò pẹ̀lú bàbá. Ohunkóhun tó wù kó ti ṣẹlẹ̀ nípa àìkíyèsára, nípa ìlìgbàdúrà, ohunkóhun tó wù kó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nítorí èrò tó lòdì àti ìgbésẹ̀ tó lòdì tó o ti gbé látẹ̀yìnwá, tó o ti ṣe tí ò yẹ kó o ṣe, alágbàwé wa ní ọ̀run yóò dáàbò bò ẹ́, yóò dáríjì ọ́, yóò fi ọ́ sórí ẹsẹ̀ láti dúró ṣinṣin lẹ́ẹ̀kan sí i. Wà á dúró gbẹngbẹng lórúkọ Jésù. Èmi ní alágbàwé pẹ̀lú bàbá, orúkọ rẹ̀ ní Jésù Kristi olódodo. Ẹ mọ̀, nígbà mìíràn òun fẹ́ agbẹjọ́rò fún ẹbí wọn ló ti rìnrìn àjò. Ṣé mo lè dọ́dọ̀ rẹ̀? Ṣé mo lè bá a sọ̀rọ̀? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ wà ní pípa, kò fẹ́ gba ẹjọ́ kankan, kò fẹ́ bá kankan. Nígbà wo ni yóò padà dé? Wẹ́ àmọ̀gbà tó lè padà dé o. Alágbàwé wa kò kì í rìnrìn àjò kúrò níwájú bàbá. Ó wà pẹ̀lú bàbá ní gbogbo ìgbà. Nígbàkúùgbà tó o bá fẹ́ pè lówùúrọ̀, lọ́sàn tàbí lálẹ́, alágbàwí rẹ yóò dáàbò bò ẹ́. Èmi ní alágbàwé, èmi ní alágbàwé tó wà pẹ̀lú bàbá ní gbogbo ìgbà. Ẹ ké hallelujah. Kò tí ì pàdánù ẹjọ́ kankan rí, kò ní pàdánù ẹjọ́ tìrẹ.
Kí ni o rò pé a pè ọ́ wá ṣe ní ilé ayé? Ǹjẹ́ o tiẹ̀ ní ìkáàánú fún àwọn èèyàn nínú ayé? A pè ẹnìkọ̀ọ̀kan láti ran ẹlòmíràn lọ́wọ́ fún Kristi nínú ẹbí, ní ibi iṣẹ́ tàbí ní ibi okoòwò. A lè lo ẹ̀bùn tí Ọlọ́run fún wa láti gbé Ọlọ́run ga. Béèrè lọ́wọ́ Ọlọ́run ohun tí ó fẹ́ lò ọ́ fún nínú ayé. O ò ní kábàámọ̀ bí o ṣe ń ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi.
Olùṣọ́ àgùntàn Kúmúyì ti ṣetán báyìí láti darí wa sí ìgbésẹ̀ àkọ́kọ́.
Bàbá, ní orúkọ Jésù, bàbá onífẹ̀ẹ́ tẹ́ ẹ jẹ́, Ọlọ́run onífẹ̀ẹ́ ni yín. Ẹ wí pé kí a gbójú sókè sí yín gbogbo ayé. Ẹ wá sọ wípé a ó gbà wá là, a ó dáríjì wá. Olúwa, mo gbàdúrà fún gbogbo arákùnrin, fún gbogbo arábìnrin, fún gbogbo ọ̀dọ́kùnrin, fún gbogbo ọ̀dọ́bìnrin, àní àwọn àgbàlagbà. Mo gbàdúrà fún olókólókò gẹ́gẹ́ bí ìlérí yín. Ẹ fún wọn ní ìràpadà ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò, kí ẹ wá fún wọn ní ìgbàlà àti ayọ̀ ìgbàlà báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà yìí pé àlàáfíà tó ń ti ìgbàlà lẹ́yìn yóò balẹ̀ nínú ọkàn wọn, àti ìdánilójú ìgbàlà ẹ ó fi fún olókólókò báyìí láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹ sọ wípé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá, ẹ kì yóò tánù fún ìdíkídìí, ẹ kì yóò tánù. Ẹ ó tẹ̀wọ́ gba olókólókò tó tọ̀ yín wá báyìí, olókólókò tó ké pe orúkọ Olúwa Jésù Kristi ó nígbàlà. Olúwa, ẹ ṣeun nítorí ìgbàlà wọn. Olúwa, ẹ ṣeun fún ìràpadà wọn. Ẹ fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù ní àgbàdúrà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé o ti mọ ọ̀nà báyìí láti jẹ́ kí o ní ète àti kí ayé rẹ lè ní ìtumọ̀. A mọ̀ wípé o ti bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú Kristi báyìí. A dúpẹ́ fún ayé rẹ. Tí o bá ṣẹ̀ṣẹ̀ fi ayé rẹ fún Jésù, kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect tàbí lórí àwọn ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook tàbí Twitter, tàbí lórí àwọn ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook àti YouTube láti ṣe alábàápín ẹ̀rí rẹ kí o sì lè ní àǹfààní sí àwọn ohun èlò ìgbéniró tí yóò ràn ọ́ lọ́wọ́ láti rìn ní ọ̀nà ìgbàgbọ́ tuntun yìí. Má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Jọ̀wọ́ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà. Ọlọ́run ti ṣetán láti ṣe ohun àrà nínú ayé rẹ. A dúpẹ́ púpọ̀.